Sense on the beat.
Olè, olè ni wọ́n. Àrò mẹ́ta tí kò dọ̀bẹ̀ nù kó. Olè, olè ni wọ́n. Alọ́kọ́ lóhùn kí gbégbé wiri. Tàbá porí akọni, bá porí akọni, tàbá porí akọni mẹ́ta. Ẹ fi dà lálẹ́, ẹ fi dà lálẹ́ gàràgà. Gàràgà o, olè mẹ́ta o, olè mẹ́ta o, ah, eh, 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 eh. Agbára ń bẹ o, ogun ń bẹ o, ogun agbọmọlọ́mọ gàlégàlé, àtogun àtogun méjèèjì nílá ní lógún. Olè mẹ́ta bá ẹ lálejò, olóòlágbára, wà á lọ bí ọlọ, ó máa gbá bí epo, wà á yọ bí ọṣẹ, ó kàn dín nínú iyọ̀.
Ẹ fẹ́ kú àbẹ́ ẹ fẹ́ yè?
Tẹ bá play smart, ẹ ti lọ.
Ṣé ẹ fẹ́ fi ẹ̀mí yín rọ́pò mọ́tò àbẹ́ fẹ́ gbé mọ́tò lọ? Péré. Á ẹ filẹ̀.
Ẹ stay there. Dúró bẹ́ẹ̀ yẹn. Èrè bẹ̀rù gan.
Ẹ filẹ̀, ẹ má yín o, ẹ má yín. Ká lè rí mi gbà. Ẹ̀yin èèyàn mi.
Olè, olè ni wọ́n. Àrò mẹ́ta tí kò dọ̀bẹ̀ nù kó. Olè, olè ni wọ́n. Alọ́kọ́ lóhùn kí gbégbé wiri. Tàbá porí akọni, bá porí akọni, tàbá porí akọni mẹ́ta. Ẹ fi dà lálẹ́, ẹ fi dà lálẹ́ gàràgà. Gàràgà o, olè mẹ́ta o, olè mẹ́ta o, ah, eh, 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 eh. Agbára ń bẹ o, ogun ń bẹ o, ogun agbọmọlọ́mọ gàlégàlé, àtogun àtogun méjèèjì nílá ní lógún. Olè mẹ́ta bá ẹ lálejò, olóòlágbára, wà á lọ bí ọlọ, ó máa gbá bí epo, wà á yọ bí ọṣẹ, ó kàn dín nínú iyọ̀. Olè mẹ́ta wà ee. Ó ti gbà wọ́n lálejò, wọ́n dé o. Iná ni ìyọdẹ, òjò bàlà ní ìyógun.
Ha, àfi kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa nílùú ìbáyìí, kí ó lè sì máa jà ní ọ̀sán gangan.
Sórí ayé ìgbà kan ní adigunjalè, àwọn olè náà ń jalè lóru. Sórí òru là ń ṣèkà láyé ìgbà kan ló ṣiṣẹ́ o, kò ṣiṣẹ́ mọ́ nísìnyí o. Ọ̀sán gangan lèèyàn ń ṣèkà ní ìsìn.
Ní ìlú tí a ní ìjọba, ta fi ní àwọn agbófinró.
Ṣé n parọ́ kan fún ẹ? Ìjọba, agbófinró, kí náà fẹ́ ṣe? Mélòó ni ìjọba fẹ́ ṣe? Àwọn agbófinró gbìyànjú agbára wọn, wọ́n ṣiṣẹ́ tọ̀ bọ́. Mélòó ni àwa fúnra ara wa báyìí náà ló yà ṣiṣẹ́ tọ̀ fún wọn náà, káwọn náà jọ máa ṣiṣẹ́ tọ̀ pé kán mú olè, adigunjalè. Tí orí ilé ayé tá a wà yìí, ilé ayé pé má sùn sùn dira tó ń gbọ́ mi báyẹn. So gbogbo nǹkan yẹn máa fi lè pẹ̀lẹ́sì dáadáa, ká fi lè wà òkè. Àwa gángan fúnra ara wa, òkè ó pe ọlọ́pàá ní ìsìn ẹ̀ lóo, ẹ ṣe ká tó dé sẹ́yìn gangan, ṣé community gangan ṣiṣẹ́ tọ̀ ni?
Àfi kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa nílùú ìbáyìí.
Àmì Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àwa náà káwa náà kéne ká fi ṣọ́ ara wa, ká fi ṣọ́ ara wa, because táwa náà bá ti fi make sure pé a fi ṣọ́ ara wa ṣọ́ra wa, olè ò ní já wa níjàkújà.
Mi ò.
Àwọn ọlọ́mọjà rogun olè.
Ẹ pẹ̀lẹ́.
Bàbá mi.
Iṣẹ́ tó rọ̀ mí lójú láyé mi ní iṣẹ́ ọlọ́dẹ. Ọlọ́dẹ tí ó pẹ̀kùn àtẹni tí ó rẹ̀kùn, wọ́n jọ mọ́ gbókèrè wúra wọn ni.
Ọgbọ́dọ̀ mọ́rọ̀ Ọlọ́run ọ̀pọ̀ kàwé wọ̀ ni.
Àbẹ́ẹ̀ ni.
Ọ̀pẹ tí àwa bá ń lé ni.
Àwọn àbọ̀ nìyí, níbo lẹ ti wá, níbo lẹ ti ń jábọ̀?
Ta lẹ béèrè tẹ́ ẹ̀ lókùn lọ́rùn?
Ẹ dúró dédé, máa fọ́ sí yín lára o.
Sẹ́yìn ní security.
Ẹ̀ńkìní wọ̀nyí máa gọ̀ o, orí yín burú.
Àbí kí n pa wọ́n dànù?
Tẹ́ ẹ bá ṣe bálabàlà máa yìn.
Torí àwọn ọmọ wọn náà ṣe ń jìyà ẹ̀fọn tán jẹ yìí. Ẹ jókòó kẹ́ máa sùn.
Ẹ máa gbọ́.
Ọ̀pá ló wà lọ́wọ́ yín, kì í ṣèbọn.
Tọ́dẹ bá sùn, olè náà sùn o.
Irọ́ o.
Ẹ̀yin lẹ
Ẹ̀yin lẹ sùn.
Bọ́dẹ bá ti sùn, ó ti ṣàkóbá fónílé, ó lè máa wọlé, ó lè ti dé.
Ẹ̀sùn bí orun bí orun ní sáàsẹ̀.
Sẹ́mi ni pé ká sùn. Tí wọ́n máa sùn sùn pé ká kàn sùn fọ́fọ́fọ́.
Sọ fẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu ni. Wọ́n fẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Ṣe bóorùn ni? Òun ló kéré jù.
Tó bá fi mú mi sùn, àwọn náà sùn.
N tó rọ̀ mí lọ́rùn láyé ju oorun ni. Ẹ sọ pé ká sùn.
Wèrè ò ní sùn, wèrè lájẹ ara díẹ̀. Wọ́n máa sùn gbẹ̀yìn náà ni.
So lo fìlẹ̀ fáìfù.
Ṣàkóbá fónílé.
N tí mo ti lu ó ti lójú, ó ti ju super pet.
Wọ́n rà wọn ò mọ́ sùn o.
Bàbá mo lè máa hàn.
Ẹ bá ń gbé dání. Ẹ bá ń gbé dání.
Ó tiẹ̀ dá báyìí, àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ fún yín, oorun bó oorun ńlẹ̀ fún yín.
Ó tiẹ̀ má dorun àsùnlọ ọ̀run fún ẹ.
Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kán jí sáyé. Àsùnjì ti pẹ́pẹ́yẹ, ó kàn jẹ́ wípé a tó aago 12 ọ̀la kan tó lè jí sáyé.
Ìlú náà dábàá, ẹ wò mí, àárọ̀ lọ́jọ́.
Báwo lẹ ṣe wọlé? I don't know you. Kí lẹ fẹ́? Ta lẹ béèrè? Kí lẹ fẹ́?
That's good.
Títí ilẹ̀kùn mi wà náà, báwo lẹ ṣe wọlé?
Mo ní that's good. Ah, ṣé o mọ̀ tún mọ̀ that's good ni? Èyí tó sọ kẹ́yìn ọ̀rọ̀ tó sọ ẹ̀, òun ni that's good. Ṣé rí bí mo ṣe wọlé, bí mo ṣe fẹ́ lọ, gbogbo yẹn ò kàn ẹ́. Ní tí mo fẹ́ tó ń béèrè yẹn, òun ló important. Owó.
Mi ò lówó kankan síbí. I don't have any money.
Súnmọ́ bí, súnmọ́ bí, mi ò ṣe nǹkan kan fún asá ń sọ̀rọ̀ ni. Ó máa purọ́, ó máa purọ́. Àgbàlagbà ó purọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá.
Àwọn owó tó ń ná ní ọ̀dọ̀ àwọn obìnrin tó ra ọ̀pọ̀lọpọ̀ ọtí yẹn, níbo nìyẹn ti wáyé? Ìyí tó ná kù lèmi wá gbà wéré.
Owó wà, ṣùgbọ́n owó olówó ni. Owó contract oní contract ni. It's not my money. It is not my money. Bẹ́ẹ̀ni sá.
Ọ̀dà ìnáná ẹ̀. Owó olówó ló fi ń pàdé obìnrin. Àwọn ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ tó gbé wọn, ó rò pé mi ò rí ẹ̀. Ọ̀dà, mo fẹ́ kọ́ ẹ lówe. Àwọn àgbàlagbà ní àtowó olówó àtowó ẹni, kédùmarè sáti má fi kankan wọn wá. Ṣe bóun ló jẹ́ kí wọ́n náà máa nánú owó olówó? Bá ń gbé ìtukù.
Owó yẹn kò sí ní báyìí sá. It's not here. Owó yẹn kò sí ní báyìí sá. Ah! Ah! Wà bí.
Owó.
It is here. Wà bí báyìí.
Now now.
Orí sá.
Ìbọn Ó ya wèrè jèpè lọ. Báàgì ni mò ń rí, mi ò tí ì rówó.
It is there, sir.
Open it! Ọmọlúwàbí wèrè abájọ tó fi ń jayé bíi wèrè. Èmi náà rí ọ. Pàdé pàdé pàdé, má jẹ́ káwọn olè orí pàdé. Àwọn olè ò gbọ́dọ̀ rí irú eléyìí lọ́wọ́ ẹ̀. Gbé wá gbá, kò yẹ kí irú eléyìí má wà pẹ̀lú ẹ̀. Wọ́n á sì tiẹ̀, àwọn olè á sì tiẹ̀. Jọ nítorí Ọlọ́run, tó bá tún ti rírú ayé tó fẹ́ jẹ, èmi náà wà nílẹ̀ o. Olè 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 olè
Ẹ jọ̀ọ́ sá. Ẹ má pa mí sá. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Please don't kill me. Please don't kill me.
Please don't kill me. Sọ́bà ń purọ́ lẹ́ẹ̀kan ní ìsìn. Kíní ọ ya wèrè yóò gba òótọ́ lẹ́nu èèyàn kíá ní ìsìn. Bastard.
Ṣé o rí pé mi ò fẹ́ kí nǹkan tó dán kó dọ̀tí? Ṣé o fẹ́ kú àbò fẹ́ gbówó ọwọ́ ẹ lẹ̀? Ìwọ títa ní tí wọ́n bá kú sáwọn náà rówó àbò fẹ́ ṣòfò dànù nfọ́ orí rẹ kú dànù kú akú apàdà sí. Ah, ah. You are welcome to the new world. Tí padà. Torí mi lọ́wọ́. Máa rẹ́rìn.
Ayé mi yé. Is this the only phone you have?
Ẹ ti gba owó lọ́wọ́ mi already.
Tó o bá padà tó repeat irú ọ̀rọ̀, n ó fọ́ orí ẹ. I will break your head now.
Ẹ sà, nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ ti gba fóònù kan lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ má tún gba nǹkan kan lọ́wọ́ mi mọ́.
Ṣọ́ọ̀ṣì èrè. Idiot. Bloody fool.
Àwọn security ló ń sùn yìí. Wọ́n mí. Ó tiẹ̀ ti dà. Ṣáwọn ta ni kò máa ṣọ́ wa lélẹ̀? Bí bẹ́ẹ̀ yẹn ń sùn yìí náà, bẹ́ẹ̀ wá ṣe ń jí báyìí kẹ́ ẹ jí bá sákìlẹ̀ yín níṣẹ́ gbọ́. Àwọn onírànù ilé ìbò yẹn hàn ọrùn ti dà. Àbáwọn ilé náà tún sùn ni.
Ṣe normal ṣá? No, ṣe gbádùn ṣá? Ṣáwọn mi lẹ ti bèrè pé ṣáwọn ilé sùn, ṣáwọn ilé tẹ pé bó ṣe wọn ti sọ ayé wọn lẹ wá ń bèrè lọ́pọ̀ ṣe ti ṣán ṣán ti ṣán ṣé wọ́n sùn àbí wọn sùn.
Mr. Manager.
Ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ́ ń ṣe.
Mr. Manager, àwọn ọmọ tẹ́ ń wọ̀n yẹn, wọ́n máa tójú oorun yẹn dójú kú. Bí tó máa sùn yẹn ló máa bá wọn dé station. Ó dàbí ẹ̀mọ́ mi nìkan tó ṣẹlẹ̀. Wọ́n wọnú bá inú hotel yín, wọ́n wá rob mi, wọ́n gbowó lọ, ẹ̀ wá sọ fún mi pé ṣáwọn mọ̀ sùn. Ṣáwọn nìkan bá yín jí wọn ni.
Ẹ tiẹ̀ kọ́ ní sùúrù náà. Ẹ jọ, ṣó possible kò jẹ́ wípé àwọn adigunjalè yẹn náà wá kún?
Is this man okay?
Kò yé mi, ẹ bá mi jí wọn.
Ká bá yín jí wọn.
Ó dà pé nǹkan kan ṣe yín o. Ó dà pé ẹ ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi ṣá. Wọ́n wọlé tì mí, wọ́n gba wọn lọ́wọ́ mi. Ẹ ẹ̀ mọ nǹkan tó wọ́n yẹn jẹ́nu life mi ṣá. Ẹ ẹ̀ mọ nǹkan tó wọ́n yẹn máa dá sílẹ̀ fún mi ṣá. Máńjà, kí ló ṣe yín náà? Ẹ jẹ́ bí question lọ́wọ́ mi pé ṣáwọn lè sùn, ṣáwọn ilé tó ti sùn lọ́pọ̀ ó ti gbójú lójú kú yìí.
Fún kí ni? Ṣé mo
Nǹkan tí wọ́n bá yín sọ yìí báyìí. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ pé nǹkan fún yín. Mánéjà, ṣé mo ṣe wáyé? Gentleman ni mi o, but mi ò gbádùn. Tó ti di level yìí, mi ò gbádùn àtọ̀. Màá bá yín mú kan lẹ́ o.
Má bá yín mú kan lẹ̀ o.
A ní kẹ́tì ọkọ bá mi já bí àbí ẹ ń wọ́n yẹn ń sùn kò yé mi mọ́.
Ká bá yín jí àwọn ọmọ ẹ lọ́rọ̀ ọ̀kan lẹ́nu. Tí mi ò bá rí owó mi gbà padà, wàhálà hòtẹ́ẹ̀lì wọn máa close ẹ̀ down. Ìjà máa jẹ́ gbogbo yín. Hòtẹ́ẹ̀lì yóò wà sí kí
Ẹ bá mi kọ́kọ́ já àwọn pípí.
Kí bá yín já àwọn ọmọ. Ṣé mi ló bá yín gbà wọn síbí ni?
Kéèké mi bá wọn jí wọn àbí kí lẹ ṣe pé kí máa ń ṣe? Tó bá wọ́n kàn gbójú oorun dojú kú kò kẹ́ èmi. Ẹ bá mi wá owó mi, mánéjà, ẹ bá mi wá mi, I'm telling you now.
Ẹ bá mi jí wọn.
Wake up yourself yourself. What are you telling me?
Ṣe rí i pé ayé jíjẹ yìí dáa gan tààrà. Àwọn ẹmu wèrè tá à ń rí mu nínú aginjù tá à ń jẹ ọ̀yà nǹkan kan, ó yàtọ̀ sí yìí. Àbọ̀ rí bíbí ìṣe tẹ́ni.
Ayé ni irúnmọlẹ̀ jẹku.
Ọ̀kàrè, àwa arúmọlẹ̀ ọ̀hún sì rè.
Àwa rèé.
Sọ́ọ̀tì ẹ̀ráyé tá ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, á jẹ́ dalu sódì kejì ni.
Ọ̀tán.
Ẹ ń bọ̀rọ̀ orí ọ̀rẹ́ mi bó ṣe ń sun ẹ̀yìn, bó ṣe ń jẹ ayé ń lórí rẹ̀ ń sun ẹ̀yìn lọ. Ṣé ẹ ráyè yìí, no reverse. Ayé yìí ò ṣe é rewind sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Àfi kéèyàn jẹ́ o.
Kí la wá ń wá kiri tá a bá jayé?
Ó sú mi o.
Ṣá a fẹ́ para wa ni?
Ẹ kú ìjókòó sáà.
Ǹlẹ́ máa wọlé o.
Kí ló fẹ́?
Jayé lorúkọ mi sà.
Jayé. Ìwọ là ń jẹ́ ń bí ngbà náà.
Yeah, no, I'm more expensive than this. Kì í ṣe irú ayé tèmi ń jẹ ní sà. Mo rí pé jayéjayé ni bàbá jayéjayé lẹ́yìn ẹ̀, kì í ṣe àwọn ọmọ jayéjayé.
Kudos.
Ọmọ yìí já sí.
Àmọ́ ayé tẹ wá ń jẹ yìí kì í ṣe ayé tó ń jẹ ń tà. Ó ló jẹ́ kí wọ́n á gbé súnmọ́ yín pé irú ayé tẹ̀ ń jẹ yìí, ẹ lè step up game yín, ayé local lè sà. Ó ní bẹ́ẹ̀ ṣe lè ṣe jẹ́ pé ayé yín tó yẹ pé tẹ bá fẹ́ jẹ, ẹ mọ irú settings by set àwọn sugar daddy ló yẹ kẹ́ jẹ. Àwọn nǹkan tó ẹmu ẹmu la máa ń pè, kò dẹ̀ yẹ kẹ́ máa mẹ́mu mọ́. Yeah, because kò ní dáa fún skin yín. At the long run, tó bá yá, skin yín tètè máa wrinkle. So irú nǹkan tẹ́ máa ṣe sọ ẹ, whisky ló yẹ kẹ́ máa mu. Yeah, àwọn brandy, òróró.
Òróró tí a jẹ.
Láì sàkàrà.
Ọjà sòróró ni. Ọtí líle.
Ọtí líle fọmọ.
Ògógóró ní sọ̀hún.
Kì í ṣe ó ti yé àwọn ọtí ẹ mọ̀ pé wọ́n máa ń dáṣà kan níta pé ọtí líle fọmọ líle, lọ́dọ̀ tí ó máa di ọtí líle fáwọn bàbá líle, àwọn bàbá tó le.
Mo sì lè bàjẹ́ ọtí líle.
So àwọn nǹkan tó le tó le, wọ́n níbi tó le náà máa ń bọ́ ọmọkùnrin. So mo wá wá láti wá fún yín support láti raise ayé yín kẹ́ máa jayé tó lọ fà nínú ayé. Mo fẹ́ gbé yín lọ fà.
Tó lọ fà.
Yeah.
Níbo níbi tó ń gbé wa lọ? Ìlú bo náà ń pè fa? Dákun, ń bo láyé tún kù sí lẹ́yìn ìtànjẹ?
Ràlẹ́ àrẹ̀ lẹ́ ń jẹ yìí. Ó dàbí ẹni tó máa ń wo ọ̀run tó wò pé òfurufú ni ọ̀run lòun ti rí yẹn, irọ́ ni, kurukuru ló ṣe rí. Ayé sì wà ní sọ́mọ̀ lórí ilẹ̀ tàwa yìí. Àwọn bíi dáadáa tẹ̀sí pé tẹ́ máa jayé. Bàbá, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹnì kọ́kọ́ lè fẹ́ máa dá jayé yìí. Ẹ̀ náà ibẹ̀ ìjókòó yẹ kí ẹ ní support. Throw pillow lọ́tún, throw pillow lósì. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ máa fi orí kíní, ẹ máa fi ṣe throw pillow tẹ́ máa gbọ́wọ́lé. Àwọn ọmọ ìwà mọ̀ láì dáa. Bẹ́ẹ̀ ṣe wà á tàn tẹ́ yín ṣe fàájì. Tó máa di pé kíní ó ti ń ṣẹ́rí, ó ń ṣẹ́rí. Wọ́n ní, "Daddy, my daddy, sugar daddy, don't worry, I will cover my mouth." Wọ́n dẹ̀ máa bá yín gbé kí sẹ́ni, wọ́n máa yín pọ́ǹpù ẹ̀.
Bẹ́ẹ̀ gbogbo o. Wọ́n kiri mọ́lẹ̀ bẹ́nu.
Another support, another support.
Ẹ tẹ bá tún wá dà sí wọn lẹ́nu, wọn ní ṣe méjì, wọ́n máa lọ́ mi ní o.
Bẹ́ẹ̀ gbogbo o.
Wọ́n máa tún fẹ́lẹ́ sí, wọ́n máa fi ṣọ́ sọ́hun yẹn. Ẹni pé irú ayé báyìí ló yẹ tọ́ sí irú ẹ̀yin bàbá jayé jayé báyìí.
Ẹ̀ ń bo ni wọ́n wá ń gbé látijọ́ ìta àbá ọ pàdé?
Ẹ̀ ìta lèmi máa ń wà.
Kí ló mú? Ètí wọn ẹ dákun, ẹ bá ń fún ní mẹ́sàn-án.
Ẹ sà, ẹ máa kàn fún mi ní nǹkan ilé ìwọ̀n kan fi ń dúró dèèyàn bì mí. Ẹ ká lọ mú ohun tó ń jò kọ́.
Ẹ súnmọ́ bí, súnmọ́ bí.
Wọ́n lè fún alásun náà sà.
Àmọ́ kí ọjà sun.
Máa.
Àsun.
Olè.
Ṣe ẹ mo ṣe ọ̀pẹ́ ń gbádùn ara yín sà?
Dáadáa.
Ayé ilé náà ń pè ní ayé high level. Òye ayé tẹ̀ ń jẹ tẹ́lẹ̀, ayé kẹjẹ̀bù ni. Eléyìí premium vibe ni.
Ayé gbangba.
Ayé ńláńlá.
Ayé ńlá.
Tí mo wá rí i pé bá agbára yín ṣe gbé sí, pé ẹ lè gbé gẹ̀ẹ́sì, bá agbára yín gbé ẹgbẹ́ lẹ́nájì, a máa tún yín sókè.
Sọ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lọmọ yìí sọ. Ayé òfurufú tọmọ yìí ń fún wa jẹ ọkọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ìtí ọ̀rẹ́ rẹ mú wa lọ àbá táàrin ìwọ gidi ẹ mú kiri.
Ẹ lọ ilé ẹlẹ́mu.
Ẹ sọ̀rọ̀ jẹran gbẹ ìyá kọ́ ìyá tán yàrá tọ́ọ̀tún fẹ́ mu lé ògidì.
Ṣé tán ọ̀yà ni tí ọmọ yìí sọ pé wọ́n ń bọ̀ lọ́nà yìí?
Lọ́yà nu.
Ẹ pákéjì mi lẹ̀ ní lọ́wọ́ ó pọ̀ gan. Iṣẹ́ tèmi máa ń ṣe ni pé tí máa ra àwọn tó lówó lọ́wọ́ tó ọmọ owó yìí fẹ́ nà, máa wọ láìfún, máa gba owó tẹ ní ẹ̀mí lè fi gùn. Eléyìí tó máa sọ pé owó kọ́ ló ń ra ẹ̀mí, irọ́ ni wọn ọmọ yìí fẹ́ nà ni. Olówó ń kú lójijì, tó lówó bá kú, ikú Ọlọ́run ni. Ẹ máa fi owó yín gbádùn ara yẹn, máa gbádùn ẹ̀mí yín.
Ọ̀parọ́.
Àwọn tó wà ṣẹ́ tí àwọn tó ń jó níwò rí.
Oh.
Ẹ má worry, ẹ tí má rí pé ẹ lè gbé gẹ̀ẹ́sì dáadáa, ẹ má worry, mo fọkàn sí.
Tìbílẹ̀ làwa ń lò.
Igi wo ni ẹyọ ọkọ̀ gẹdú ò lè wù? Sọrí body tó ń wò yìí, old body, sábẹ́ ẹ́ńjìnì, ojú ló ń wo, ojú ló gbò, ìsàlẹ̀ ògbó rárá bó ṣe dúró rè.
Wo mi, license tí ń bẹ lọ́wọ́ mi kò sọ́kọ̀ tí ó wà. Bẹ́ẹ̀ ni, international ni.
Ẹ torí pé àwọn ọmọ yẹn náà ò lójú tì ní tó máa gbé yín sáré.
Àmọ́ wèrè ni ìwọ lọ ń jápa, ẹ̀yìn àpà ló kọ rẹ̀.
Abolówó sì kú mọ́kú.
Ẹ̀yìn àpà ni ẹ máa ń pè wọ́n.
Nǹkan tó ní woman management ni ó ti mú kàn.
Woman management, woman manage wa so.
Ìwọ ti gbọ́n tiẹ̀.
Ẹ mo fọkàn sí fàájì dáadáa ni.
Ńgbà wọn ó dé.
Wọn ò ní pẹ́, wọn ò ní pẹ́ dé. Àwọn ẹ̀ náà ló ń pè mí, ṣé mo lè gbé sá?
Ooo!
Ẹ hello, ẹ ti dé? Ẹ ok, wàá mú yín sí.
Kí wọ́n máa wọlé bọ̀, kí wọ́n máa wọlé bọ̀.
Ẹ má yà kàn wọlé, ẹ mọ̀ pé ibi tẹ wà VIP ni, tí n bá lọ sọ fún báńsá, anybody lè wọ́ bí.
VIP.
Ẹ VIP pé bí
Kì í sọ owó wọn fi ń ra VIP ní ayé.
Owó náà, torí pé owó tẹ sọ náà ló yẹ kó gbé yín wá síbí. Oyè, ẹ má wọlé.
Tá a lè sọ̀sùn kan sí, ká sanwó oṣù kan síbí.
Àìrọ̀ wọn ń já lójú kan. Bá náà tó mọ ẹnu ẹ̀ dáadáa tó ń lọ club dáadáa, èèyàn gbọ́dọ̀ lọ club kan fún oṣù 6.
Lórí burúkú lọmọ yìí o. Báyé owó jẹ́ ló kọ rẹ̀ o.
Ó ti rìn dé òru jìnnà.
Ọmọ sí táàsì wèrè lọ.
Mọ́ra mi bá ti gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ létí rẹ̀ máa ń nà.
Èyí ló tún kù. Olú ẹ̀rí gbogbo owó eléyìí jẹ́ nígbà tá à ń ṣe orí olórí. Wọ́n wá fi 15,000 sínú ẹnbúlọ́ọ̀kù, wọ́n làwọn ti fún bàbá ń lówó. Àṣerú ayé táwọn wèrè ń rè jẹ́rìí. Sọ́ọ̀tì ẹ̀rọ àwọn ọmọ yàmú wọ́n ya wèrè gan.
Wọ́n mọ̀ ti pa kán náà wọ́n rí. Ẹ tó lọ fún mi ní fake alert.
Ọ̀ lè bá káàsì lọ́wọ́ wọn rí.
Ọmọ kan dájú àìbí amọ̀ ni wọ́n tiẹ̀.
Èyí ọmọ ṣeré.
Ọ̀dájú gidi ni.
J-boy dá. J-boy.
Hey girls, ah ah, ẹ dùn o. Ó yá, jẹ́ ká máa lọ.
Ká tó máa lọ. Ṣé àwọn bàbá tó fẹ́ lọ kó wa bá? Ṣé àwọn bàbá tó ní cash gidi lọ́wọ́ ni?
Ok, bó ṣe rí mi sinmi àwọn kọ́ mọ́ wá street. Ẹ màmá wá, màmá tẹ̀lé àwọn tó lówó lọ́wọ́ kiri. Kí ló ń ṣe yín náà? Ṣé mo fún yín deal tó flop rí ni?
Mo bí àǹfààní ga, ó ṣọ̀pọ̀ àwọn máa ń legit. Mi ò fẹ́ wèrè lọ́tẹ̀ yìí o. Mi ò fẹ́ fuck up o.
Kí ló náà ní láti sọ?
Já wa tán ni ká tó
Kí n já yín tán. Ok, verification lẹ fẹ́. Ṣe rí, seeing is believing. Àwọn bàbá yẹn lórí tébù ọmọ orí raw cash bẹ́ẹ̀ náà kó síbẹ̀. Mi tú àwọn owó tó wà ní àkáǹtì wọn bọ̀ eléyìí tí mi kọ́kọ́ rí ó tó ogún á pín.
Ó ti lọ.
Ibo lẹ lọ? Kí ni kí ló yá? Ok, ìgbà tẹ́ ẹ̀ ń ṣe verification tí ń sìn, ẹ verify dáadáa, fẹ́ mọ̀ ìṣọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ, ibi tó máa yọ owó ni. Ẹ jẹ́ kí mi náà wá sọ tèmi, tax and condition tọ̀dọ̀ tèmi. Tẹ́ bá ti gbowó, ẹjọ́ tó lọ lọ́n pàṣẹ mi, ẹ má yẹn máa lé kẹ́ tó send sí mi.
Ìyẹn kéré náà. Ó yá, ó yá, kó má lọ
Ó dá yín lójú. Eléyìí tẹ́ ń ṣe pé kí ni tó bá dọ́wọ́ sí sí báyìí, ìgbà wọn máa pè é, máa bẹ̀rẹ̀, máa pè é kẹ́ tó send owó mi sí mi.
Má worry. Ah, Èló ní pàṣẹ?
Ó yá. Ó yá.
Ló ń ṣe ẹ́? Ò fún wa ló forí. Bọ̀ ilé owó ní kókó o.
Ọlọ́run. Ah, ẹ máa sọ fókè táwọn bàbá bàbá. Àwọn ọmọ líle.
Sense on the beat.
Olè, olè ni wọ́n. Àrò mẹ́ta tí kò dọ̀bẹ̀nù kó. Olè, olè ni wọ́n. Alọ́kọ́ lóhùn kí gbégbé rí. Tàbá porí akọni.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm.
Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? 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 Then will you get bored of killing me?
Hello, plenty plenty. Wo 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 wo, má wulẹ̀ ṣèbó kankan sí mi, má wulẹ̀ ṣèdèbó fún mi. Èyí tá a wí fọ́gbọ́ lọ́gbọ́ máa gbọ́, ọ̀rọ̀ tá a bá ti bọ́ gbà sọ lọ́gbà máa gbà, ọ̀rọ̀ tá a kí tó kún bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Ẹ alágẹmọ ìdájọ́ ta sọ bàbá rẹ̀ ẹ máa tẹ owó ní kò máa tẹ mọ̀ní mọ̀ní ẹ owó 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 mọ̀ní mọ̀ní ní kò máa tẹ. Ẹ pay mi ní billion billion dollars, billion dollars. Òròmọdé ọ̀gbọ́dọ̀ gbénú ẹyin jupa, èèwọ̀ ni. Ẹlẹ́dàá tiẹ̀ lèmi ń bá sọ̀rọ̀, ẹlẹ́dàá rẹ gbọ́dọ̀ gbọ́n tí mò ń wí nítorí pé òròmọdé ọ̀gbọ́dọ̀ gbénú ẹyin jupa, èèwọ̀ ni, èèwọ̀ ni. Ẹ PayPal ni àbí Cash App? Cash App ni o, Cash App ni, Cash App ni. Cash App.
Ah, awo. Àgbàlagbà.
Àwo tó ní ọ̀wọ̀ nú.
Ó ga jù.
Èwo lọ wá ṣe ń bí?
Mo wá ṣe fàájì ń bí ni.
Àbáwo tiẹ̀ náà ń gbébọn ni.
Rárá o, awo tèmi ń sáṣẹ́ ni o.
Àwo ń bọ́ tì ní tiẹ̀. Ìwọ máa retí ó ń kíákíá ń tiwa.
Kílẹ̀ wá ṣe, ẹ̀yin náà wá ṣe fàájì mi.
Ibi táwa ti ń jẹ kúkú ayé rèé. Àwọn òun dúró de ké èbó sẹ̀ máa sanwó.
Ẹ ọbẹ̀ ta ẹ jẹ́ ká.
Irú yín bá ti gbà lọ́wọ́ èbó bí ìbá sí bọ́ ṣe jẹ́, bá a bá dé ọwọ́ kan lọ́kọ̀ gbogbo ẹ̀ fún wa. Ẹ̀ á wà kó wa jẹ kúkú ayé ń bí.
Ẹ̀gbọ́n àgbà, ẹ jẹ́ kí wọ́n bá yín ṣe fàájì lọ́dọ̀ yín.
Ọ̀fẹ́ fara mọ́ mi bẹ́ẹ̀.
Ẹ nà.
Ọ̀fẹ́ olè ní ọ̀fẹ́ mọ̀rú ayé tí mò ń jẹ.
Àwọ̀ ẹ̀gbọ́n àgbà, ẹ̀gbọ́n àgbà. Ó ga.
Awólọ́wọ̀.
Ó ga jù.
Pẹ̀lẹ́.
Awo.
Ẹ pẹ̀lẹ́ jàre, ẹ̀yin ọmọ mi.
Ah! Ayé ńlá leléyìí o. Àwo ńlá, ayé ńlá leléyìí o.
Èyí ni à ń pè ní kúgú ayé.
Ah, èmi náà fẹ́ jẹ kúgú ayé o. Ọlọ́run.
Ayé tó ní kenú. Sọ mọ̀ pé ẹran pọ̀ lára màálù.
Bẹ́ẹ̀ni.
Ó wá tún wá lọ yan ènì síbi akọ rẹ̀ báyìí.
Àwo.
Kúgú ẹran lọ́wọ́ à ń bẹ̀rù, olówó ní ń jẹ́ èèyàn ní ayé èwo kẹ́ mo lọ náwó sí.
Ìkan.
Mọ́mọ́ dé báwọn, èmi máa pẹ́ yín jẹ́ awo tèmi pẹ́ yín jẹ́. Àwọn ti gbàgbé pé mò ń bẹ́nu ẹgbẹ́ OPC ni. Mi ò ń pẹ́ yín jẹ.
Bí mi tiẹ̀ ṣe wà, mi lè máa pọ́n àwo jẹ because ah, àwọn máa ń gbé mi débẹ̀, wọ́n máa ń gbé mi travailler.
Èyí.
Ìwà lè sọ òun ṣá bóyá ó lè máa àbí.
Kò possible. Mi tí lè fi awo sílẹ̀ báyìí.
Kí ni ò possible?
Mo ṣì ń jayé pẹ̀lú awo lọ́wọ́ báyìí.
Mo mọ̀ sí nǹkan láyé mi o.
Ọ̀sẹ̀ 10. Ẹni tó bá fẹ́ ni ó béèrè.
Ayé tẹ̀ ń jẹ́ ìwé mi náà.
Ẹ má worry, ẹ má worry. A máa bá yín wá ọ̀rẹ́ wa kan. Ṣé ti gbọ́?
Wo n tẹ́mi fẹ́ rè mí ọ̀fẹ́ yọkan o. Oníbejì báyìí ni mo fẹ́, kódà bó ṣe mẹ́ta, kódà bó ṣe mẹ́rin, mi ò máa ń.
Kò sí wàhálà, má bá yín wá wọn, ẹ má worry. Lọ́wọ́ wa gan.
Ọ tí ì dé ayé bẹ́ẹ̀, ọ tí ì dé ayé bẹ́ẹ̀. Bá a ṣe mú ọwọ́ nú ẹgbẹ́ ni, a ṣe fàyè hàn ọ́ ni, ọ bẹ̀rẹ̀ látòrí sáwòrò dẹ.
Méjì.
Ẹyọ kan.
Àwo.
Àbíyàn tọ́ lẹ́nu wò náà. Káwo bọ́ ṣe lẹ́mìí sí.
Èmi mà ní.
Kò má wà láwọn ọmọ kan ní apá ọ́ dànù.
Èmi. Ah, no, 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 no. Ojú báyẹn lọ.
Ìgbẹ́ ẹ̀yìn rẹ dúró déédéé.
Ó dúró, ẹ̀yìn mi rè é tó ṣe ń lẹ́yìn.
Ni wọ́n fi tọ́ ẹ bá wa kan.
Kò sí wàhálà.
Ẹ bá wa kan. Àwo sanwó rẹ̀. Olùsí ní lẹ́gbẹ̀ẹ́ tiwa. Ìwọ̀n bá pẹ́pẹ́pẹ́ lọ ní lọ́wọ́.
Mo sì lè tí mo fi lè manage àwọn eléyìí o.
Ọ lè manage àwọn eléyìí.
Ní mo ní.
Ẹgbẹ́ lọ́kọ̀ kan tó ń lò.
Kò tẹ̀ má worry, a ní size wọn.
Sọgbọ́.
Lóríṣiríṣi fún un.
Yeah.
Ẹ má worry.
Wọ́n bọ̀ wá pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì.
Olè ní wọ́n. Àrò mẹ́ta tí kò dọ̀bẹ̀nù kó. Olè. Olè ní wọ́n. Alọ́kọ́ lóhùn kí gbégbé wiri. Tàbá porí akọni, bá porí akọni, bàbá porí akọni mẹ́ta. Ẹ fi dà lálẹ́, ẹ fi dà lálẹ́ gàràgà. Gàràgà o, olè mẹ́ta o, olè mẹ́ta o, Agbára ń bẹ o, ògùn ń bẹ o, ògùn agbọmọlọ́mọ gàlégàlé, àtogun àtogun méjèèjì nílá nílòógùn. Olè mẹ́ta bá ẹ lálejò, olóòlágbára, wà lọ bí ọlọ, ó máa gbá bí epo, wà yọ bí ọṣẹ, ó kàn dín nínú ìjọ, olè mẹ́ta wà ee. Ó ti gbà wọ́n lálejò, wọ́n dé o. Iná nìyí ọdẹ, òjò bàlà nìyí ogun. Kóògùn rin tọ́ba ní akóògùn, àwọn àrò mẹ́ta yìí ni. Dákun bẹ̀rù wọn, má lọ kó wọn. Tó bá ti kó wọn, ó kọ dọ̀gbọ̀n o. Ìjọ̀gbọ̀n olóró ń bò ó ní òwe. Olè olè ní wọ́n. Àrò mẹ́ta tí kò dọ̀bẹ̀nù kó. Olè olè ní wọ́n. Alọ́kọ́lóhùn kí gbégbé rí. Tàbá porí akọni, bá porí akọni, bàbá porí akọni mẹ́ta.
Wọ́n á tún wá bí ilé ẹlẹ́kẹta ilé ìsìn báyìí kó náà má gbé kọ̀.
Ok. Ibi tẹ́yìn mẹ́ta fẹ́ gbé fóònù sí at a time tí mo ń pè yín tẹ́ ẹ gbé kọ́ mi, ẹ máa sọ fún tá bá ti ríra. Ìwọ náà tún gbé. Ah, well play. Mo like pattern ẹ mú wa yìí. Mo dẹ̀ ń sọ fún yín lọ́jọ́ yẹn, ibi tí mo fẹ́ mú yín lọ rèé o, pàṣẹ mi ẹ má kó dín o, owó mi ẹ má kí n máa pè yín kiri, olódé lẹ́sìn. Okay, na why people no dey help people be this o.
Babe, kí ló ti Jaiye ń pè yín?
Ó ń pè wọ́n náà.
Ẹ nà ó.
Tí ń pè mí látàárọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló mú sọ́wọ́ gan?
Yé wa.
Ṣèbí wọ́n ní tí tọkọ-tìyàwó bá ti mojú ara wọn tán, alárinà yẹ̀bá. Kí ló ń wá káàkiri, àbó fẹ́ kú?
Ẹ jẹ́ kó kún kẹ́ bá gbéṣẹ́ ńlá lé lọ́wọ́, kó yé disturb wa mọ́.
Àbí náà kó tẹ̀lé jẹ́ kéèyàn enjoy baby yàn.
Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ gbẹ kan.
Is it?
Ṣé ò jẹ́ ká fọwọ́ kọ bàbá?
Já fọ̀rọ̀ Táyé sílẹ̀, let's have fun.
Aww, my own.
Bàbá, kí ló dé? Ṣé kò kí ń rẹ̀ yẹn?
Ògbórin àwọn àgbàlagbà ni wọ́n ní kàkà kó rẹ̀ mẹ́mọ́ amúrẹ̀ rodò má fi ṣọmọ ẹja lóore, kò gbọ́dọ̀ rẹ̀ mí, èèwọ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ ní àgbàlagbà lẹ gbó wá nígbèkúgbò yìí? If àwọn boys go ṣètò yín.
Wèrè àsáwọn bọ́ìsì oníkòló, ọ̀rọ̀ tí wọ́n máa kan kòló ká tó gbòòyàn, béèyàn bá máa gbó wúro wàá gbó dáadáa kó lè toró.
Èmi fẹ́ ṣe kàn sí o.
Àgbàdéwé ń bẹ lọ́wọ́ èmi náà, ó sì kọjá kan èmi mo wí bẹ́ẹ̀, àkànmọ́júlé kankan ògiri èèpà mo gbé o, wọ́n fi ní ìsí ayé yín lónìí.
Ẹ dúró, kí lẹ̀ ń bẹ̀ mí fún mi? Ṣé èmi ni management tó sack yín? Ṣé mi mo sack yín ni? Management ló sack yín, kò ń ṣe mí.
Manager, ẹ bá wa bẹ̀ management.
Kó má sack wa, kó jọ.
Kí n bá yín bẹ̀rẹ̀, ṣé ìjọ, ṣé èmi mo ní kẹ́ máa sùn lẹ́nu iṣẹ́? Mi kọ́ mo ní kẹ́ máa sùn náà. Ẹ̀yin sùn, ẹ gbébọn sílẹ̀ tí tó lè fi wọlé tó fi rob àwọn customers wa, àbí ẹ̀yin náà wà nǹkan tá ẹ sùn lọ síbẹ̀, àbí?
Mo pé ilé ṣe interview fún mi ìgbà tó fẹ́ débi èdè mo wá mi. Ẹ wá kò yá wa náà.
So ìgbà tèmi tó yẹ pé mo ṣe interview fún ẹ yẹn, èmi wá ní pé tó wá ti wà lẹ́nu iṣẹ́ kó sùn, àbí?
Ẹ wo ọ̀gá, sẹ́yìn tó ṣẹlẹ̀ yìí ejò lọ́wọ́ nu o. Mo mọ̀ pé tó ṣẹlẹ̀ yìí èsojú lásán. Ẹ wo iye ọdún tí mo ti wà ń bi iṣẹ́ yìí. Ẹ ṣé mo sùn rí? Ẹ sùn rí. Ibi tẹ́ gbọ́dọ̀ ti fura nu pé ó ní nǹkan tó wà bẹ́ẹ̀, ó ní nǹkan kan.
Ọ̀gá, ṣe rọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó dàbí mọ́tàn mi àti mọ́nà tán ni àwọn méjèèjì tó ń tanra wọn ni.
Àwọn wá nà tán fún wọn.
Ẹ ṣe rí ọ̀gá kẹ̀sì mọ́ wo téèyàn bá léèyàn bí iṣẹ́ bí ẹni pé èèyàn fẹ́ gbà tíjà tìmú lẹ́nu olúwa rẹ̀.
Ẹ jọ, ṣé ẹ̀yin ò fẹ́ gba àtijọ́ àti mú lẹ́nu tèmi lẹ́yìn sùn lẹ́nu iṣẹ́ tó fi rob àwọn customers?
Ọ̀gá, kò sì wá rí bẹ́ẹ̀. Ṣe rí bọ́ǹtà tán dé tí mo jáde tán fún wọn, tí mo dúró tán, wọ́n rí dúró mi gan, ẹ̀rù ń bà wọ́n, ṣùgbọ́n mo mọ̀ pé n tó ṣẹlẹ̀ yìí kì í sojú lásán, ó lọ́gbọ́n ayé nú, kì í sojú lásán, ó lọ́wọ́ àtọ́ tó dé mi yẹn sùn báyìí.
Ṣe rí àtolọ́wọ́ ayé nú, àtolọ́wọ́ èèyàn nú, kò kàn mí. Ẹ tẹ bá ti ń lọ sìn, kẹ bọ́ gbogbo uniform tẹ wọ̀ sí, kẹ bọ́ sílẹ̀, kẹ kúrò ní compound tó ti yé yín bẹ́ẹ̀.
Ọ̀gá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣe rí ó ti wá di kó ní kálukú jà fúri ara rẹ̀ báyìí. Tó bá ṣe pé ẹ fẹ́ sack wọn, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí tèmi gbà tí mò ń bọ̀ fúnra lára mi, mo wọ ẹnìkan kò tẹ̀lé mi wá. Ọ̀gá, ẹ jọ̀ọ́, nítorí ọlẹ́ mọ̀ sack mi. Kó ní kálukú máa jà fúri ara rẹ̀.
Tí mo tiẹ̀ fẹ́, èmi tiẹ̀ wú.
Ṣé tẹ bá ti ṣetán, ẹ lọ bọ́ uniform sílẹ̀, kẹ kúrò ní compound. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀?
Manager. Sack ẹ náà ni.
Ṣe bí èmi rò pé kí wọ́n set panel, òkúta panel, ká lọ fèsì ẹ̀, kí kálukú fún tiẹ̀, ká fèsì ẹ̀, ká sọ fún èrì. Ó ní tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí.
Èmi tí mo sọ páyé ló ń ṣe wá, ó ní tí mo rí, mo sì mọ tí mò ń sọ.
Ṣáyé ló wá kùn wá lóhun ni.
Wo ìyún ni o mọ sọ ọ̀rọ̀ máa ń lọ kan jẹ́jẹ́ mo jókòó gbà mí o, kò sígbà táyé ò lè mú yàn, kò sọ́nà táyé ò lè gbà tí ó fi mú yàn táyé bá
Ayayayayaya. Bàbá ayé, kí ló tẹ̀ ń pe barista fún wa ní kọ́lẹ́tì káwa náà ríran? Sáyé ló fi lẹ́ọ̀ fáìfù ni àbí bó lẹ́sẹ̀ máa táyé bá gẹ̀ẹ́tì rẹ̀, ayé ọ̀ gẹ̀ẹ́tì tèmi o.
Táyé ò bá get wa, ṣọ́run ló get wa ni? Torí àwírù ẹ̀ ń wírù.
Ẹ kọ̀ wá lè tó bá wọn. Ẹ ìyá tí ń ṣèwádìí ayé, ẹ bẹ̀rẹ̀ lọ́sọ́fà níjọ́ tẹ́ ẹ bá ti tó gẹ̀ẹ́tì ibi táyé ti gẹ̀ẹ́tì wa, ẹ wá ké sí mi, èmi ò lè mọ bá yín rìn.
Ṣe rí gbogbo owó ròwó tó ìkọlù kan òun, solution gangan ni kẹ́ jẹ́ ká wá.
Bí mi ṣe wà yìí, gbogbo ọ̀nà tí bá máa gbà, gbogbo ọ̀nà tí bá máa rìn, nǹkan tó ṣẹlẹ̀ tá a fi sùn, tá a fi mọ̀gbà táwọn olè tó wọlé tí gbogbo wa fi sùn lọ bí nǹkan míì, gbogbo ọ̀nà yẹn ni màá wá, mo dẹ̀ máa mọ̀.
Ẹ ṣe Ẹ bá mi kàrámọ̀ ẹ̀dán ẹ pamọ́lẹ̀.
Máa wà.
Àwọn ìyá mọ̀.
Máa wà.
Àwọn ìyá mọ̀.
Máa gẹ̀ẹ́tì ẹ̀.
Ẹ wo, Bẹ́ẹ̀ bá ti gẹ́ẹ̀tì ẹ̀, ẹ sọ fáwọn àwọn ọmọ bí wọ́n ṣe sọ fún mi. Tẹ́ bá sọ fún mi bí ẹ sọ fún Gistlover ni ìyá ọ̀dọ̀dọ̀ mi sọ̀rọ̀ mi yé yín.
Aláwọn èèyàn Gistlover lẹ́yìn.
Ṣé mi èmi sọ̀tà Gistlover náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ máa retí rẹ o.
Àjíbọ́lá gbà mí o tí ń bá sọ̀rọ̀ tó o lápẹ̀rẹ̀ ìyá ayé.
Ẹ pẹ̀lẹ́.
Ayé dáadé.
Ẹ pẹ̀lẹ́ kọ́ra kàtí àlọ́.
Aláyé la rí.
Wà lára yín.
Ẹ lẹ̀ káyé ó mọ̀ ṣe yín ló kù báyìí.
Ẹ nǹkan tó ń ṣàlàyé fún mi lórí fóònù kò yé mi, tó ló yẹ kí ni kó wá rí mi, kó sọ sí mi létí kí n gbọ́ dáadáa.
Ewu mi ò yẹ ń bẹ̀, mo ti ṣàlàyé fún ẹ náà. Àwọn people yìí, wọn ò gbé kọ́ anybody mọ́. Even àwọn tó jẹ́ relative wọn gan, wọn ò gbé kankan mọ́. Èyí tó ní boyfriend nínú wọn gan, wọn ò bí call ẹ̀ mọ́. So why you not?
Ẹ àwọn nǹkan máa yẹn normal kí èèyàn má gbé kọ́ àwọn tó bá fẹ́ fún yàn bill. Èmi náà kì í gbé kọ́ family gbà náà pé gbèsè ló fẹ́ bá dé, bill ló fẹ́ bá dé. But business partner ó láwọn míì wà kí n máa rí miss call instantly, máa sáré pọ̀ padà pé because mo mọ̀ pé ọ̀rọ̀ owó náà fẹ́ bá mi sọ, afẹ́jọ́ ṣiṣẹ́ owó ni, business partner lájọ jẹ́. Irú èmi ò yẹ kí n máa pè kí n má gbé kọ́ mi mọ́. Àwọn yòókù ẹ̀dà.
Ṣòrí, jẹ́ kí n já ẹ tán. Wọn kì í sí ladies days. Ọ̀dọ̀ àwọn máa yẹn náà máa ń wà 24/7.
Ibi tí mo connect, ibi tí mo kó yín lọ yẹn, àwọn tí mo connect yín mọ́, ọ̀dọ̀ wọn lẹ máa wà 24/7.
24/7.
Àtiwọ́ náà.
Èmi ibi tí báwo bí ètò ṣe ń kó mi pọ̀ mọ́ wọn.
Ṣé gbogbo yín mo jọ kó lọ?
Ẹ ìgbà tó wá kó gba pọ̀, ṣé bó ṣe ń rí mi sí sọ́dọ̀ wọn ni mo wà ní mi sí lọ́dọ̀ wọn náà, àwọn náà wà ń bẹ̀.
So oh wow, now I get it. So ọ̀dọ̀ má àwọn máa yẹn náà wà, ibẹ̀ náà ti ń cash out steady. Fine. Gbàtẹ́ wá gbádùn ibi tí mo mú yín lọ, ṣé kò yẹ kẹ́ fẹ̀mí ìmoore hàn? Kí ló wá kí ló kí ṣé ó yẹ kí yẹn affect percentage tọ́lọ́ tèmi? Ṣé mo pé nísìnyí báyìí títí ń jẹ mí gbèsè because ọjọ́ kan la jọ sọ, one day ẹ lọ ṣiṣẹ́, àárọ̀ ọjọ́ kejì kí n pè yín kẹ̀dẹ̀ send owó tèmi. Nísìnyí báyìí tí ń lo bí ọ̀sẹ̀ 2 mẹ́.
Ẹ wọ́n wà ní ẹ wo ní tèmi ń bẹ̀.
Ṣé ò sí lára wọn ni? Ṣé ò sí lára wọn tí mo kó lọ ni? Ẹ inú mi lè dùn sí pé ìwọ mo ti rí ìwọ, jọ bá mi pè wọ́n sìn gbàtàn gbé kọ̀ tèmi mọ́, ìwọ bá mi pè àwọn ipò o ti rí mi o, pé o ti rí J-boy o, ó dẹ̀ ti ń béèrè owó ẹ̀. Ó yá, ó yá, dá nọ́mbà wọn.
Èwo ń tèmi, mi àti wọn lájọ ní business ni. Pé wọ́n lórí fóònù ẹ̀ náà. Kí ló kàn mí pẹ̀lú?
Ṣé o gbọ́ tí mo sọ ni? Mo ní wọn ò gbé kọ́ mi mọ́. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ìwà ọ̀daràn lẹ́ ń wù yìí o. Ìwà ọ̀daràn lẹ́ ń wù yìí o. Bọ̀ kò sí wàhálà, inú mi lè dùn pé mo rí wọ. Ẹ ìwọ bá mi tẹ tọ̀rọ̀ tiẹ̀ síbì.
Síbo?
Percentage tọ̀rọ̀ tiẹ̀, ṣé ìwọ náà tún gbowó ni?
Ẹ má worry, màá send ẹ.
Èmi kí n jẹ iscomi àbí kí n jẹ send your account.
Má bẹ́ẹ̀ send ẹ.
Bá mi tẹ̀ sí ni kí ni tẹ̀ sí ó pè mí.
Ẹ tó bá dalẹ̀ jẹ́ ká pàdé ńbẹ̀. Ẹ sọ gbọ́.
Ẹ rọra sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir.
Ẹ lẹ́.
Yes sir. Ẹ má bínú sir. Bàbá Awógbèmí ni mo béèrè sir.
Awógbèmí? Ṣé kò sí?
Ah, kò sí, kò sí sir.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, ẹ rọra bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra sir.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir. Èèyàn kan lójúwe yín fún mi sir. Ó ní pé tí mo bá ti rí yín, ó ní ẹ máa bá mi bomi sí bàtà tó ń ta mí lẹ́sẹ̀ ni sir.
Wèrè wo ló sọ bẹ́ẹ̀? Àsẹ́ni yẹn ti dọ́dọ̀ mi tipẹ́ ni.
Ah, ojú òyì yín fún mi ni. Òyì yín fún mi ni.
Ẹ wò ó, ayé ìgbà tó kọjá ní tó ń wíwọ̀n. Ṣé ẹ rí omi tó kù lọ́wọ́ mi báyìí? Ara mi mò ń bù fún. Èmi ò pín omi kiri mọ́ o.
Bàbá, ẹ̀yin nìkan la gbẹ́kẹ̀lé mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ní jẹ́ ká gbẹ́kẹ̀lé yín ó já sófo o. Bí ọba wọ̀ kẹ́ ẹ pààrọ̀ bàtà tàbí kẹ́ ẹ wẹ́lòmíì lọ, kọ́ bá yín bomi sí i. Ẹ wò ó, mọ̀ ń kánjú ni. Má fi ẹjọ́ burúkú dá mi dúró jàre.
Bàbá, ẹ jọ̀ọ́.
Omi kọ́ àbàtà ni. Orí yín ò dáa.
Mo ní kí ló wá wá?
Ẹ jẹ́ kí n wọlé sà, tí bá wọlé màá lè sọ nǹkan tí mo bá wá fún yín.
Ilé tiẹ̀ àbí tèmi? Mo ní kó sọ nǹkan tó fẹ́ sọ ń bí.
Ọ̀dà náà sà, tẹ́ bá ní kí n sọ, màá sọ ń bí. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ilé ìtura ni mo ti ń ṣiṣẹ́. Àmọ́ nǹkan kan wá ṣẹlẹ̀ níbẹ̀ tó jẹ́ ìyàlẹ́nu ńlá fún mi. Àwọn adigunjalè wá sí ilé ìtura yẹn, wọ́n wá jalè, ṣùgbọ́n a ò rí wọn. Wọ́n wá fẹ́ mọ̀ bóyá wọ́n dá nǹkan lẹ̀ ni o, bóyá wọ́n wá kùn wá lórun ni o, kò yẹ wá torí gbogbo wa la sùn lọ.
Àwa ladigunjalè tá a wá tá a wá kùn yín lóorun. Bẹ́ẹ̀ ni. Ṣé wàá máa lọ kó o tó ṣòfò?
Ẹ ṣé sà.
Tó má lọ tọpinpin nǹkan jìnnà, tó o bá tọpinpin odò lóòrùn gangan, wàá bólú ẹ̀rí pàdé lẹ́sẹ̀ odò.
Àbò fẹ́ kún kéke kó sì kú o.
Ọ̀rọ̀ tó ń sọ yìí dá ẹ lójú, Bọ́lá. A ní mo dọ́dọ̀ bàbá, wọn sọ fún mi pé àwọn gangan gangan làwọn wá sòtẹ́ẹ̀lì wa, àwọn gangan dẹ̀ làwọn kùn wá lóhùn, kódà tèpètèpè lọ́ fi lé mi, mo sáré, ẹsẹ̀ mi ò dúró ńlẹ̀.
Mo sọ náà, mo sọ fún yín, mo ní n tó ṣẹlẹ̀ yìí, a ní kẹ́ ẹ sojú lásán pẹ̀lú bí mo ṣe rìnrìn àjò tí bí mo ṣe sáré tó láyé. Ẹni pé nǹkan ẹyọ kan náà ni mò ń tẹnu mọ́, tí mò ń sọ, tí mò ń tẹnu mọ́, tí mò ń sọ, tí mò ń tẹnu mọ́. Mo ní kíní èké sojú lásán. Mo ní kò ní bóò ní gbogbo owó ṣe tí gbogbo èèyàn bá sùn, èmi ò ní sùn gbà tí wọ́n sọ̀fọ̀ tìmí àti pọ̀nká tí wọ́n pa fúnra wọn, tẹ́nìkan sùn lọ́nu wọn tó bá ti yẹ lẹ́yìn yẹn, mi ò ní sùn oorun bẹ́ẹ̀. Ṣé mo pọ̀ sí tẹnu mọ́rọ̀ yìí? Mo ní kì í sojú lásán, mo ní wọ́n ṣe nǹkan fún wa.
Díẹ̀ díẹ̀, kí ló dé?
Mo ń ká mi lára ni.
Síbẹ̀ náà, káwá mọ̀ kúrọ́, ká mọ̀ jalè, ẹsẹ̀ àwọn èèyàn wa gùn o.
Pẹ̀lẹ́ ìtẹ́sẹ̀ yín kúrú.
Èmi ọmọ ọ̀tọ̀ lójú tẹ́mi fi ń wò yín, wàá ọ̀gbẹ́ fi powder pọ̀ nǹkan mọ́.
Ẹ ṣe obìnrin.
À tí kàn dágbére ńlẹ̀ pé wọ́n lọ jẹun ní àmì tí ń délé mu gàrí o. Tí wọ́n fi tún kọ̀ǹfàmù fún wọn pé àlẹ́ mi mú àmọ́ kólé ò tó lè jẹ́wọ́ fún yàn, èèyàn gan náà ti báyé jẹ, wọ́n ti báyé mu, èèyàn gbọ́dọ̀ tún yàwó tẹ̀sẹ̀ mu, èèyàn gbọ́dọ̀ awo tẹ̀sẹ̀, èèyàn gbọ́dọ̀ tún yé rẹ̀ ká.
Bẹ́ẹ̀ni.
Tèmi wá fẹ́ sọ ni gẹ́gẹ́ bí àbọ̀ mi kè tèmi, èmi ò bá wá ní pé orin tí ọba le kò yẹ kégbé rẹ̀ náà kò yẹ kó háàdì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe jẹ́ àkókò lọ pé ọlọ́pàá, ká lọ pa àwọn DSS, sùtà ni wọ́n wá kà pàpàpàpà, ẹ jẹ́ ká kó wọn lọ ọ̀dọ̀ wọn, kó nídìí wa lọ́bẹ̀, ká lọ àrẹ́sì rẹ̀ wọ́n ti rólè.
Ojú tèmi fi ń wo ọ̀rọ̀ ẹ̀kọ́ ni gbogbo yín fi ń wo.
Olójú Microsoft, ẹ sojú tí.
Èmi ò bá ní kí Bọ́lá mú wa padà lọ sọ́dọ̀ bàbá yẹn, kí àwa kan sá pamọ́, káwọn kan lọ sọ fún máníjà pé a ti mólè, kán má bàa sá lọ.
Látijọ́ tí mo ti mọ̀ nílé ayé mi, so rọ̀rọ̀ tó sọ lónìí, ó dàbẹ̀ ni pé èèyàn máa sọ làákàyè sínú ọpọlọ èèyàn ni. Ó tiẹ̀ ti wá dá adé àná dáa.
Ọmọ pé oníjọ́ tọgbọ́n mọ yanu àṣírí náà.
Ọ̀rọ̀ mi ò mọ́pọlọ wá tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Alẹ́ lè tí mọ́ ọpọlọ dání sẹ́, ó ti bóyá ẹ̀sìn.
Ẹ yé bàbá kí ẹ kà sọ bí tá a bá ń lọ.
Níbi tá à ń lọ náà là ń sọ yìí, ìyá ẹlẹ́sẹ̀, ibi tá à ń lọ náà là ń sọ yìí.
Ẹ pẹ̀lẹ́, bàbá kúkúrú.
Ṣé rí mọ́mí níta sí ní ìsìn ni pé ẹ̀yin kan ẹ lọ sí ọ̀dọ̀ àwọn bàbá yẹn, ẹ mú wọn mọ́lẹ̀. Ẹ̀yin kan ẹ lọ sí ọ̀dọ̀ àwọn mọ́níjà, àwa kan á lọ sọ́dọ̀ àwọn DSS, àjọ wa kó bọ̀ wá, a kàn bẹ̀rẹ̀ wèrè.
Òkú ti kárí, èèyàn mẹ́fà lólógún, èèyàn mẹ́ta kú, ẹrù ti kárí, ẹni mojú ògùn náà ni ó pa bìlẹ̀.
Ògùn yẹn lórí burúkú yín wà ló fi pèlè mi lọ.
Ṣé bọ́kùnrin lẹ́yìn, ṣọ́kùnrin máa ń bẹ̀rù?
Àwa àtàwọn DSS àjọ wa, ẹ̀yin ẹ lọ bá wọn, káwọn sì tẹ̀lé DSS wá bá yín.
Èpè ni bàbá yẹn fi lé mi, mo lè fèsì ojú yẹn lé.
Ìwọ náà ló máa mú wa lọ bẹ̀, torí ìwọ náà ló mọ bẹ̀ tẹ́lẹ̀.
Ẹ dákun, wọ́n ní àìpọ̀ kágọ̀ ọlọ́gbọ́n bẹ́ẹ̀ nú èèyàn ni o. Lẹ́yìn ṣe gba àgbọ̀nà ọjà kẹsàn-án kọjá débi pa àlùdàkó. Ẹ wá wo bí ṣe ń pòyì tí ń ṣe pòyì pòyì alágbẹ̀dẹ kókó bó ló mú wa lọ gangan tó kò yé mi.
Àwọn tó tiẹ̀ wá rìnrìn ọmọ Ísírẹ́lì gan, wọn para bàràbà tó bá èèyàn tó lọ 40 years go gbọ́dọ̀ ní
Ẹ bá ní sùúrù jáde, ṣùgbọ́n náà ni mò ń wá yìí.
Ṣé o wà mọ ibi tó ń mú wa lọ mọ́ ni?
Ah, ibi tí mo ti gbà tẹ́lẹ̀, ṣe bí mi mọ ọkọ lọ síbẹ̀.
Ẹ ò ṣe mú wa débẹ̀, òun náà kọ́ ló mú wa lọ tó ń lọ tó ń náwó tó ń náwó tá a mọ ibi tá
Ẹ ní sùúrù. Ọ̀nà ìfẹ́ máa yí mọ́ mi lójú, kò fẹ́ yé mi mọ́.
Bọ́lá, Bọ́lá ńlẹ̀, ṣé ìṣepọ́lá rẹ ti fẹ́ mọ polúkú mùsùlùmí báyìí?
Tẹ̀ yé mi o.
Torí kí là ń pè, kí ló ń pè nísìn? Ìwọ ló lọ sọ́dọ̀ àwọn bàbá, ìwọ ló fún wa ní lọ́jíìkì kó kún wa padà sọ́dọ̀ bàbá nísìn. Ọ̀nà wa dé ọ̀dìdà gbórú mọ́ lọ́wọ́ nísìn, òwò ń pò ń pò wá fún un, òun dà wà láàmú kiri.
Ẹ yẹ ká gbà báyìí ná.
Ta ni kò gba báyìí? Ta ló ń ṣépè fún?
Yé mi mọ́.
Ṣé ẹ yọnu ni?
Níbo?
Mo kò rí Ẹ má bínú o, sórí pé wọ́n ló kó bá wa.
A ti gbà mí lẹ́ẹ̀kan. Lọ́dọ̀ wo?
Ìwọ ni ìwọ lọ na páàsì wa fún un. Sọ pé wọ́n lọ sọ fún pé ah, ayé ní í ṣe wá. Bẹ́ẹ̀ ni ayé ní í ṣe wá ni ló fi gbé alọ́ ọ̀dọ̀ ayé.
Ọ̀rọ̀ ayé kọ́ ni mo sọ, mo ní kí n sojú lásán.
Ẹ̀mí wá gbà pé kí èsojú lásán tòótọ́. Bí ìgbé báyìí ti sojú lásán, ibi iṣẹ́ ayé náà ni. Sọ wá ráyè kankan ò sí tá a máa wá kiri. Òun àtiwọ́ ìwọ láyé o. Ayékùnrin àtayébìnrin ni. Ọyẹ ẹ máa ṣe wá bí tẹ́ ẹ bá lè ṣe wá.
Ẹ jọ̀ọ́, ẹ má fi mi kọ́ bọ́dí ọ̀rọ̀ rẹ̀, mo dá dúró ni.
Ṣé wọ́n kọ́ ọ̀nà pàṣẹ?
Òun ló lọ sọ́dọ̀ àwọn bàbá.
Ṣé wọ́n kọ́ ọ̀nà pàṣẹ ilẹ̀ fún kó tó má ba bàbá wa ni?
Nígbà tó wá lọ sọ́dọ̀ àwọn bàbá, àǹtí, àǹtí, gbogbo bí tẹ́ ẹ ní àgbà yà ti gbà lẹ́ẹ̀kan. Gbogbo bí tẹ́ ẹ ní àgbà yà ti gbà lẹ́ẹ̀kan. Kí ló ń ta ẹ fẹ́ jẹ́ ká máa rìn kiri bí akólógbò ni?
Ó dáa, ẹ jẹ́ á tún padà ká tún lọ gbà báyìí.
Níbo?
Nígbà tí ò yé mi mọ́, àṣà gẹ̀ẹ́tì bẹ̀tẹ̀ wọ́n máa fi rìn.
Ẹ wo, ẹ wo ifá gọ́gù, ẹ ṣe tókè ní tókè tó torí kẹ́ bàlájẹ èbó sọ̀kátà fọ̀rọ̀ níta kété pọ̀n.
Lálá mi ló lo ẹ̀bà Ọlọ́run ní kí n mú yìí, ní kí n mú yìí tọ́.
ẹ̀bà ibi tẹ́ bàbá wa lọ. Ẹ kẹ́ kọjú bẹ́ẹ̀.
Kí ni ká máa tẹ̀lé ẹ kó tún máa yí wa kiri?
Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ lọ.
Láì nira rẹ̀ sàn.
Ṣé rí ibi tá a bá dé yìí, orin kan ni màá tẹ̀lé. Ẹ máa bá tiẹ̀ lọ, ẹ máa bá tiẹ̀ lọ, kó máa bá tiẹ̀ lọ.
Jayé àbí kí ni wọ́n ń pè ẹ́? Kí ló sọ pé ó fẹ́ rí wa fún?
Ẹ ṣé gan sa. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá. Àgbàlagbà tó bá wá ṣe láńgbáláńgbá tó fẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ wo kan tó ń gbé ṣe gbàgbàlagbà lágbẹ̀, ó máa gbàgbàkúgbà.
Ṣé wọ́n ṣépè fún wọn ni? Sáwọ̀ tí ì ṣe láńgbáláńgbá tó.
Àbọ̀ mọ̀ kójú kú la ti ń rówó ni. Wọ́n ṣe nǹkan ṣe ọ́.
Bàbá ẹ sí ń ta oyè gbogbo alájọ mọ̀ pé mo upgrade yín, ayé local ẹ̀ ń jẹ tẹ́lẹ̀. Ṣé wàá dáa kí wọ́n á gbẹ́yìn léyìn tán kí wọ́n á fẹ́ fi gé mi jẹ?
Orí ẹ̀ burú ni. Dúnà, kí ló ṣe ọtọ ayọlọkù làákà ìbáyìí? Inú rẹ̀ bu òórùn sa. Ọmọ gọ̀gán o, ọ̀tá ló pinlẹ̀ ẹgbẹ́ rẹ̀.
Ẹ wo ọmọ yìí, ó lè ní ntọ́fẹ́.
Irú àrífín wo lèyí?
Kí ni ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ ọ́ gan?
Ẹ kú làákàyè sà, ẹ àgbà yóò lè dalẹ̀. Ẹ.
Àgbà bàbá ẹ ò ní dalẹ̀.
I'm sorry, slip of tongue ni sà, àgbà yẹn á dalẹ̀. Ẹ kú làákàyè. Ẹ láàrin mi àti àjọ mọ̀ pé inú igbó lẹ wà sà. Nínú Bíbélì ó ní wọ́n sì àwọn èèyàn mi sì wà nù jújú nígbà tí mọ́lẹ̀ tán náà wà nítorí pé òwò làwọn wà, òwò lẹ́wà sà, ìmúfaṣọwé yín. Ayé tẹ̀ ń jẹ ayé lókà ni. Wọ́n á rò pé ẹ̀yin bàbá tẹ lówó lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ̀ máa yé jẹ, ẹ jẹ́ kí ó yé yín, ẹ jẹ́ kí n gbé lọ sí premium vibe. Wọ́n á bá yín wá àwọn ọmọ gidi, àwọn ọmọ aláìbáríkà, àwọn ọmọ tèmi náà fi ń mú nǹkan wọlé, tí mo fi ń rówó. Àjọṣe agreement one day, yes. Mo wá fún yín láwọn ọmọ, ẹ wá gbádùn wọn nìyẹn. Ẹ fẹ́ òkòkè o, one day ẹ fẹ́ jẹ́ kó di 2 days or 3 days ọwọ́ ọ̀sẹ̀ kan, ẹ wá bí mi sọ kó dáa. So ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, mò ń pè àwọn ọmọ wọn gbé kọ́ mọ́ ìwà ọ̀daràn ẹlẹ́wu yẹn. Àwọn ọmọ òde wá fún mi percentage tèmi. Percentage yẹn gan ló dẹ̀ dùn mí jù because wọ́n ní goal ló máa dán lọ́tí. Why? Kí nítorí pé mo fi ń ṣiṣẹ́. Àwọn ọmọ tí mo kó fún yín kí n kó fún wọn, kọ́ ẹ̀ fún wọn lówó, wọ́n dẹ̀ fún mi cut tèmi àti cut àtọmọ iṣẹ́ mi tó yẹ kó lọ ṣe, wọ́n ṣe ọkọ mọ́.
Ṣé wọ́n ni bàbá wọn? Ọ̀fẹ́ wádìí òfin tuntun ọ̀rí.
Ẹ gbọ́, ẹ̀ńtọ́mọ yìí ń sọ òótọ́ ọ̀rọ̀ ló ń sọ.
Àdá fún yín bàbá, òun tọrọ ni àdéhùn làdéhùn.
Ó láàdé àwọn ọmọ mọ́lẹ̀.
Ẹ pé ẹ̀jẹ̀ kan lọ mi ìwà lè wo kó tó ẹgbẹ́ náà tọ́jú wọn tó tán fi mọ̀nà lé mọ́ ni.
Sókùn jàrá lọ rí lọ́rùn wọn ní abẹ́wọ̀n tá a fi dè wọ́n mọ́lẹ̀. Orí ẹ̀ burú o, ó ti yọ̀ láyọ̀ jù.
Ẹ gbogbo akọ́tẹ́ ń ṣe pé ẹja ẹja ṣe bẹ́ẹ̀ èmi mo gbé yín síta. Ṣé ẹni mi tẹ́ ń wo ìta lèmi wà òpó náà kò sùn ta tó mi. Mo á upgrade yín tán, ẹ̀yin náà wá ń ṣe wípé big man níbi sugar daddy, sugar daddy wo. Bàbá, máa yọ sugar yín, ẹ máa di daddy, máa daddy yín.
Òní náà lọ sì parí gbogbo ìtawèrè tó sọ pọ̀
Ẹ jẹ́ kí n sọ kí nìkan fún yín. Ẹnì kankan lè lé mi ta.
Dákun, ẹ ta ní sìgá lọ́wọ́.
Èmi tiẹ̀ pé kárán mọ́ ni.
Gbogbo ilé ìjọba ìsọ yẹn kò kàn mí o. Tẹ́ bá ṣe gbàlagbà láǹsìn, máa pe àwọn guys, máa pe àwọn thug, wọ́n máa wá ní.
Wọ́n ṣépè fún wọn ni àgádágodo ọgbọ́dọ̀ kọ́ wọn olùtì.
Ọ̀kárí ìyá yìí, wọn mọ̀ pọ̀ rí pọ́nà fún mi tí ń ṣe tólótó lórí burúkú àáfà ọ̀gbẹ́ni.
Irú ọmọ yìí.
Ọmọ èwo ti kúrò lọ́mọ ẹgbẹ́ ló ti di sẹ́sáfíìsì àáfà wèrè tí ó ìtàn ni. Ta ní láìta lọ́wọ́?
Bá ń wo.
Ṣé ẹ ráwọn ọmọ yìí, wọn ò dá kankan mọ̀.
Ọ̀nẹ́.
Wèrè lòun wà ní síríìtì, ó ti di sẹ́táfíìsì báyìí. Lílá làálàá ọ ní sìgá ọdẹ fín.
Ọ̀kárí ọjà yìí. Idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ wọlé tó lóje ló lóje ń jó òjé gidigba wọlé tó lóòsà ló lóòsà ń yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ rò pé yóò bèrè bẹ́fọ̀ mọ́ ti dẹ̀ lírí. Ǹjẹ́ pẹ́rẹ́rẹ́ wù? Èmi
Máa fọ̀rọ̀ yìí mu tábà pẹ́rẹ́rẹ́, máa fi jayé mu tábà.
Pẹ́rẹ́wú.
Àwọn bàbá rẹ ló rò pé wà ní iṣẹ́ yìí ni. Ó yàtọ̀ sí tiyín. Àṣẹbẹ̀rẹ̀ ni o, a fi ní sí ayé yìí.
Bàbá borí akọni mẹ́ta. Ẹ fi dà lálẹ́, ẹ fi dà lálẹ́ gàràgà. Gàràgà o, ó lè mẹ́ta o,
Bíkà.
Yes.
ó lè mẹ́ta o.
Kudos to you. Thank you.
Ṣé wàá pa?
Má lọ bá mi pick owó mi kíákíá.
Yes. Gbogbo dọ́là yẹn pátápátá ni màá bá yín pick.
Good.
Màá tún wá ṣètò tape rule tó gùn. In fact, èyí tó ní laser ni màá lò tí màá bá yín fi pick ẹ̀wọ̀n yín.
Ẹ̀wọ̀n báwo?
You are under arrest.
Ah, kò tó yẹn. Àìgbórí odó ká pètè odó, àìpérí àjà ká pètè ìlú. Ìwọ.
Kò jẹ́ fún yín mọ̀ torí ẹ ti dalẹ̀ ewé, ẹ ti dalẹ̀ egbò, ẹ ti dalẹ̀ àwọn alálẹ̀ tí wọ́n fi ṣẹ́ ilé yín lọ́wọ́. Tẹ́ bá kọjá àyè yín, màá fi kún fọ́ yín lẹ́sẹ̀ o.
Ọ̀ ṣe bí èdè kan náà lèmi ẹjọ́ ń sọ fún. Eré.
Ó pè yín kẹrọra tán.
Síbo?
Kẹ máa nìṣó báyìí. Àbí kí n fìbọn fọ́ yín lẹ́sẹ̀.
Ẹ jẹ́ ká ṣe bí èdè kan náà lèmi yẹ. Èdè àjọ ń sọ̀rọ̀.
Irú yín ni ẹ̀ ń ba àwọn adáhunṣe yòókù jẹ́. Ẹ̀yin lẹ ń fawó ṣèké, tẹ́ ń fawó ṣọ̀dàlẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kí àwọn èèyàn nígbàgbọ́ nínú oníṣègùn, adáhunṣe àti babaláwo mọ́, torí àwọn nǹkan tẹ́ ń ṣe ní nǹkan tí gbogbo wọn ń gbé yẹ̀wò. Ẹ̀yin tó yẹ ká bá nígbò àgbàlagbà, ẹ wo bí tá a bá yín. Kí ló sún yín débẹ̀?
Ọ́físà, kì í ṣèjẹ̀bi èmi náà.
Bí mo ṣe ń sọ lọ, orúkọ mi ni Owólabí. Kódà gan, àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Owó. Bàbá, mo fẹ́ kórúkọ rò mí.
Wọ́n fẹ́ kó kọ́ oró.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń pè ọ́ lówó làbí. Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ tẹ̀katẹ̀ka ni mò ń ṣe.
Àwọn onígbìnràgbìnrà.
Bẹ́ẹ̀ni, wọ́n wá fẹ́ kẹ́ ẹ bá mi plus ẹ̀.
Wọ́n fẹ́ fi pílọ́ọ̀ṣì gbáǹdì.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ já ojú ọ̀nà.
Wọ́n mọ́ wọn pè ọ́ ní Owó Labí. Àti sẹ́yìn lórí ò lè. Àmọ́ ẹ̀yin moore, ẹ̀yin moore, ọ̀pọ̀lọpọ̀ yín tá a ti ṣe lóore pátá, ibi ni wọ́n fi ń san.
Ha!
Èwo ń ha, èwo ń ha, kí ń ha?
Èmi máa mórí o.
Ìwọ moore.
Èmi máa mórí.
Mélòó mélòó irú ẹ̀ la fẹ́ kà? Mélòó la fẹ́ kà? Tíwájú ọ̀run tèrìgì ẹgbẹ̀rin. Só tiẹ̀ rí nígbà tá a bá ṣe púlọ́ọ̀sì tá a bá wọn fi gbáǹdì tán, tí wọ́n bá fi nọ́mbà ẹ̀rọ alágbèéká wọn lẹ̀ pé ká pè báyìí, tá a bá pè ìgbà ní ẹ̀rọ alágbèéká wọn máa fọ ìbò burúkú sí ọ ní etí burúkú burúkú: "The number you dial is not available at this moment." Gbogbo ọ̀rọ̀ tí ò dáa láyé, wọn ò mú oore.
Èmi máa mórí, bàbá, máa mórí. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ṣàánú ìyá tó bí mi lọ́mọ, ẹ jọ̀ọ́.
Burú. Ọ̀rọ̀ rẹ ò ní mí la púpọ̀ torí pé bó ṣe rò náà dáa, torí ọmọ tá a sọ ládégòkè tí ò lè gẹnu ọ̀nà bọ́bá pákọ̀ náà dà kì í tí burúkú jù. Bó ṣe ní ká fi pílọ́ọ̀sì gbà wọn, pílọ́ọ̀sì làwọn ẹgbẹ́ náà fi ń gbà, torí bọ́ọ̀bá yìí fi pílọ́ọ̀sì gbàǹdì kò lè yín wọ́, kò lè yọ nǹkan kan. Yín dán wò, yín dán wò.
Ẹ ṣé sà.
Yín pílọ́ọ̀sì ẹ̀ fún ọ.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Bàbá, ẹ má bínú pé change ni mo fún yín. Ṣé rí? Ah, kì í ṣe pé iṣẹ́ tẹ́ ṣe fún mi ò ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́. Ṣé ó dàbí ìgbà pé ẹ̀yin lẹ fi okùn rẹ̀ sí ibẹ̀ tẹ́ tún yọ padà? Bàbá, mo mọ̀ yín lóore o. Ṣé rí, mo ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò ni. Mo ṣẹ̀ṣẹ̀ parí ilé mọ́mì mi àti ilé ìyá ìyàwó mi, which is girlfriend mi. So àwọn project yẹn ó ti choke mi lọ́rùn gan. Kò yẹ kí n really ní much lọ́wọ́ mọ́. Ṣùgbọ́n ẹ má worry. Kí ó tún di next month, màá tún send sí yín. Bẹ́ẹ̀ni sà.
Ó ṣẹ̀ṣẹ̀ kọ́lé ìyá girlfriend ẹ.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo mọ̀ ọ́ lóore o. Gbogbo ogun ayé mi. Ṣé ó dàbí pé ẹ̀yin lẹ fi sí ibẹ̀? Ṣé lẹ tún yọ padà ni? Bàbá, ẹ mọ̀ ṣe gan ni. Ẹ ṣé gan ni, mo appreciate. Màá sọ máa rí yín later.
Ọ̀rà.
Ẹ ṣé gan ni bàbá o. Ẹ ṣé gan ni, màá tún wá rí yín next week. Bàbá, ẹ má gbàgbé àsèjẹ bẹ́ǹsì yẹn. Tẹ́ni mo wá jẹ weekend yẹn, ẹ má gbàgbé o. Àsèjẹ bẹ́ǹsì.
Ìní gbàgbé.
Ẹ ṣé gan ni bàbá. God bless you.
Ń bọ̀ jẹ́ pé bá a bá forí ṣe tá a fọrùn ṣe fún ọ, tá a gbìyànjú iṣẹ́ tó yé mi tó jẹ́ pé tinú tòde rẹ̀ ló yé mi níṣẹ́ ká jáwé ká wá gbòye, torí mo mọṣẹ́ ìdájú. Ìgbà tí wọ́n bá wá ń lérí lẹ́ka wípé tọ̀ àwọn ó dogun, àwọn ó dọgbọ̀n, wọn èèwọ̀n èèmúre, wọn èèmú lérí wọn ṣẹ̀. Mo bá wá rò wípé bí òwe àwọn àgbà tó sọ pé tọ̀ alábàáhùn lòun ó lóun lóògùn àrùn kò wòrán díẹ̀ káyé mọ́ sì máa búyàn. Lèmi náà bá ní gbogbo oògùn tí mo máa ṣe fún ọ tí wọ́n fi máa gba owó bìtìbìtì, kémi náà ó ṣe fúnra mi. Lèmi náà bá ní kí n máa ṣe wáyáwáyà. Wáyáwáyà ni mo ṣe, mo gbìyànjú ni.
Wáyàwáyà lẹ ṣe. Kò sáìdá nínú wáyàwáyà tẹ ṣe, torí wáyàwáyà yẹn náà ló máa gbé yín dẹ́wọ̀n báyìí. Ẹ̀yin lẹ ní nítorí pé wọn ò mórè lẹ́yìn náà ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ àbùkù. Ẹ̀yin lẹ nítorí pé wọn ò mórè lẹ́yìn náà ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ kò tọ́. Ẹ mọ̀ wípé tóǹgbẹ bá ń gbẹ̀yàn, téèyàn ò bá sọ omi mu, tó bá mu omi kómi, ó lè padà ní kọ́lẹ́rà. Oríta kọ́lẹ́rà lẹ́dẹ́ yìí. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ pé àwọn ọmọ wọ̀nyí jókòó, kẹ́ ẹ sọ fún wọn wípé kò sí àǹfààní kankan níbi wáyàwáyà. Ẹ̀yin lẹ wá bára yín lóríta yìí. Ẹ̀yin àgbàlagbà tá a bá kọ́rọ̀ wá bá.
Ẹ̀yin tá a bá pè pé kẹ́ wá bá wa wo gọ̀bì, ẹ̀yin lẹ fúnra ara yín sọ wípé kí ni gọ̀bì gọ̀bì. Gbogbo àlàyé tẹ́ ṣe ló wà òkè. N tó dùn mí jù ni wípé àwọn awo gidi tí ń bẹ lórílẹ̀, ẹ̀ ń bà orúkọ wọn jẹ́. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ kàńdá àti ìrẹsì yàtọ̀ síra wọn. Gbogbo àlàyé tẹ́ ṣe yẹ ṣe fúnlé ẹjọ́. Tẹ́ ẹ bá sọ fádájọ́ wípé nǹkan tẹ́ ṣe ń ṣe wáyàwáyà rèé, tó bá wo adájọ́, adájọ́ lè dá yín sílẹ̀ kẹ́ máa lọlé, no problem. Tí ò bá dẹ̀ fọwọ́ sí, ẹ̀wọ̀n ò pẹ́. Ìgbà mélòó lẹ máa fi lọ tẹ́ máa fi dé? Ìgbà tí a máa fi dé, wáyàwáyà yẹn á ti kúrò lórí yín. Ṣùgbọ́n lérò tèmi gẹ́gẹ́ bí ọlọ́pàá, tẹ́ ẹ bá rojọ́ tẹ́ ẹ rò kalẹ̀ yìí, ẹ̀wọ̀n ọlọ́jọ́ gbọgbọrọ lọ̀rọ̀ yín máa já sí. Èyí á dẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn àbí àwọn oníṣègùn àbádáhùnṣe babaláwo mi wípé ẹni tó bá lóun ò lówó lọ́wọ́, oògùn rẹ̀ ni ò jẹ́. Tẹ́ ẹ bá lóògùn gidi, tẹ́ ẹ sáré mọ́, tẹ́ ẹ sáwúre, tẹ́ ẹ ṣe oríṣiríṣi nǹkan míì fáwọn èèyàn, ẹ rówó jẹun.
Ọ́físà, ẹ jẹ́ wọn gbóńdú omi, ẹ dákun, ẹ má jẹ́ ìyà jẹ mí pọ̀.
Corporal.
Máa jayé ẹ. Ẹ gbowó, ẹ gbowó, ẹ
See money.
Mọ̀ nínú owó ló ń wò ó. Ẹ máa náwó lọ tó owó lówó.
Ẹ̀yin ọmọ yìí, ẹ ti bà ayé mi jẹ́. Owó ní tó kéré jù ní ayé mi. Nígbà mo ti já síta tí mo ti mọ̀ pé mo kàn ń sin orí olórí ni. Nígbà mo bẹ̀rẹ̀ sí sin orí mi, mo mọ̀ pé owó is a bastard. Ìwọ̀n ò fowó ba ayé yín jẹ́. Ntọ́ yọ́lẹ̀ tó fi ń ba ayé mi jẹ́ ìkọjá wẹ́rẹ́wẹ́rẹ́. I finish everybody.
You are all under arrest.
Wèrè wo?
Hands up.
Wèrè wo ló ń sọ̀sọ̀ kú sọ? Ẹ máa ṣe fàájì yín lọ, wèrè ọdẹ ẹran ni.
Hello.
Àwọn olóní rádaràda tó yọ yìí. Ẹ wò, ẹ máa jẹ ayé yín lọ.
Máa ṣeré tí ẹ jáde mi bọ́ ọlọ́pàá náà lọ́pàá.
Eléyìí wá sí How are you?
Máa ṣeré ẹ.
Fine boy.
Ọlọ́pàá.
What do you want?
Gbà wọn mẹlẹ tí ó ràn níbi ìgbésí ayé rẹ gbà.
Kọ fún.
Ẹ̀yin lẹ rówó rí tílé oge tó ge jẹ.
Hello. Dọ́là lélẹ̀.
Ní kékeré yín ẹ rí dọ́là rí. Ìgbà tẹ́ ẹ dàgbà, dọ́là ṣàjèjì sí yín. You are under arrest.
Jọ, kí ló fẹ́ gangan?
Kí ni tó fẹ́?
Kí ló fẹ́?
Ohun tí mo fẹ́ ni pé àtìkéní, àtìkejì, àtìkẹta, ẹ̀yin àgbàyà adigunjalè yìí, you are under arrest.
Àwọn
Jókòó ẹ. Ọlọ́pàá kọ́ ni, ọlọ́pàá ni. Máa ṣayé ẹ.
Ẹ fara yín balẹ̀.
Ẹ fara balẹ̀.
Ẹ fara yín.
Jókòó ẹ. Ẹ jókòó yín.
Ọmọ mi, ṣọ́ra àwọn tó ń wò lórí ìjókòó. Àwa mẹ́tẹ̀ẹ̀ta tó dárúkọ yìí, àtàrí àjànàkú ni, kì í ṣẹ̀rù ọmọdé. Ṣọ́ra ẹ o, gọlọ̀ lólógbò ń lọ awo, gọlọ̀ lólógbò ń tàwọ̀ bọ̀. Ọ̀fẹ́ mólógbò ayé mi. Ntọ́ ọba fẹ́ ni kò béèrè, kò má fi ẹ̀mí ara rẹ wéwu.
Ọgbọ́n báwọn, ọgbọ́n báwọn, àbẹ̀ ò fẹ́ ṣòfò dànù, àwọn wo ló rò pọ̀ wá bá?
Ṣé ìwọ náà ní nǹkan kan tó fẹ́ sọ?
Èmi ni wọ́n bá wípé sẹ́wọ̀n náà ní nǹkan tó fẹ́ sọ. Ìwọ òpònú alára dúdú bí arọ ọ̀fàfà yìí. Ọmọ gọ̀ ọ́ pọ̀ o. Gbẹgbẹgbẹ ya mi. Irú èyí jàgùdà kéékèèké lọ́lọ́pàá halẹ̀ mọ́.
Kí ni ń ṣe ọ́?
Èmi egúnjọ́ bí alájà bí òkè. Èmi àdánlá àbẹ̀kù gidi. Èmi àlàpàwọ́ bí a bá wọ̀ sẹ́ni wọ́n ti gbó ti ń tira rẹ̀ sójú ọ̀nà. Èmi tí mo dá lápátá tí mo fi ọmọ wọn kúrò ní èsì kò gbà tí ń wọ̀ rẹ́ ní bájà tí mo fa ògiri mọ́ra èmi òkò jà tí tẹnu ọba jò. Ọ̀jẹ̀ ìwọ o ti jẹ́wọ́. Eré ẹ̀ bàjẹ́.
Egúnjọbí, àtìkéní, àtìkejì, àtìkẹta yín, ajá ńlá ni yín, ṣùgbọ́n ẹ ti jẹ ìfun òkété. Ọjọ́kọjọ́ tájá bá sì jẹ ìfun òkété, yóò ya dùgbòlugi ni.
Wọ́n ṣépè fún wọn ni. Kí ló lò débẹ̀ ń?
Kí ló ṣe ọ́?
Bẹ́ẹ̀ni.
Bájá bá fẹyín ẹ̀jẹ̀ irin, eyín àwọ̀ dànù. Èèwọ̀ òrìṣà, ẹ kì ẹ mú.
Kì í sẹ̀rẹ̀ bí ó rẹ̀.
Ẹ̀ràn bí ó rẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ̀.
Kì í sẹ́ran bí ó rẹ̀.
Tólóńgìní bá jẹun lójúbọ èṣù, ó dáná iná lóko. Kí ni ṣe ọ rí?
Kí ni ṣèwọ ọmọ yìí?
Ọ̀rọ̀ yín ti yé mi.
Tí wàá máa kọjá ògùn dábèlè, awo ńlá ni mí. Mo jí mo gbọ́wọ́ lágẹ̀gẹ̀ ọ̀kín ni mí, mo jí mo rúgba aṣọ àrópalẹ̀ láṣọ ẹ̀yọ̀. Irúmọlẹ̀ mo dé, mo fẹ́ jẹran èèyàn.
Kí ni à ń ṣẹlẹ̀ rí?
Ikú yún Ọlọ́run. Lórí burúkú lọlé, ara fún mi, ara fún mi.
Dákun, balapàdé ńlá bá wọ pápá náà yóò dẹran náà, àwòdì dúdú tó lóun ó jẹ fún àkàlà gbé mọ owó rẹ lé lọ.
Ọ̀rẹ́ mi, olórí burúkú lọmọ tí mò ń wọ yìí, ọba gbàjẹ́.
Fọ́rẹ́ balẹ̀.
Ẹ mẹ́jọ fẹ́ yà àgbàlélẹ̀ yẹn ológbò yìí kan ọ̀rẹ́ mi.
Ìmú múná tó bá ní àrí làárí, èyí tó bá pé wọ́n mọ̀ rí wọn nìkan rí bí dàgbà mi nílùú bí àfẹ́ kù.
Ṣé mo lè mú kínní lọ?
Sit down. I'll blow your head. Come back. Hello. Hello. Ṣe rí ẹ̀yin tẹ́ sit down. Ṣe rí àwọn tí wọ́n lọ yẹn, wọn ò níbì kankan tí wọ́n lọ, torí kò síbi tí àtàrí fẹ́ sáré fòrùn tiyín. Ẹ wọlé ayé yín, ẹ wọlé ayé yín. Nítorí owó ẹ̀ ń bá àwọn bàbá bàbá yín jáde, bí wọ́n ṣe máa fi yín ṣoògùn owó nìyẹn. Ẹ mọ̀rú èèyàn tí wọ́n jẹ́ tẹ́ fi ń tẹ̀lé wọn kiri, wọ́n sì máa padà fi yín ṣoògùn owó. Ìdí nìyí táwọn ọmọ yahoo ṣe máa ń lò yín. Òní kọ́ lọ̀rọ̀ tí yín, take care of them. Bí dàdà bìrì bá lugi afẹ́kù ni.
Olórí ibú mà lọ́mọ.
Sọ́ya wèrè ni. Ṣé wọ́n rán sí àní?
Kò jẹ́ mi o.
Ó fẹ́ ṣòfò.
Àtàrí yóò ríbi sáré fòrùn, gbogbo wájọ wà ní.
Kí ló dé ọmọkùnrin yìí? Kí ló fẹ́ gangan?
Ẹ wo máa gbọ́ náà, kí ló dé tọ́ọ̀sì lẹ́yìn ìwà náà? Bí iná bá lé omi títí tí ọba dẹ̀yìn yọ kaburu.
Bẹ́ẹ̀ni. Ah! Èmi náà bá wo ìtẹ́ ó yẹ gbé wa.
Ẹ lè lọ́ọ̀bì kankan, ẹ lè lọ́ọ̀bì kankan. Nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní hùwà burúkú mọ́ agbára tẹ́lẹ́dùà fún yín, nígbà náà lágbára ń jẹ́ fún yín. Ẹ rántí àwọn ìwà burúkú tẹ́ ti wù, tẹ́ ti wù, tẹ́ ti wù, tẹ́ ti wù, ó ti bògùn ara yín jẹ́, ẹ ti gbàgbé ni.
Mo gbé gbogbo ẹnu ẹ sọ́hùn. Níjọ́ tí o jẹ ọ̀rọ̀ àtọjú bá ti fojú kojú, ọjọ́ náà bá ilẹ̀ wo ojú bàjẹ́. Ọjọ́ àlàgìrì bá ti fojú kẹyà mọ̀ kó ní ọ̀dà tẹnu rẹ̀ lẹ̀ ọ̀ lọ lónìí.
Ẹ má fọwọ́ gbárí. Nígbà tí ẹ tí ìdálẹ̀ oògùn tí ń bẹ lára yín, nígbà náà lẹ lè fọwọ́ gbárí. Tẹ́ ẹ bá fọwọ́ gbárí nísìnyí, gbà tẹ́ nǹkan ra yín ní kò ní ẹ̀fọ́rí ó sì pa yín dénú sẹ́ẹ̀lì ni. Ẹ jẹ́ n sọ fún yín, ewé tẹ́ ẹ kọ́kọ́ jẹ́ olúbíkì lónìí, ọ̀sán ìbíkí lónìí, ewé ìgbò tẹ́ ẹ kọ́kọ́ wà, ọ̀kẹ̀rẹ̀ ló làṣẹ, Àwùjalẹ̀ ló lè pè, gbogbo ẹ̀ pátápátá ló ti kọjú oró sí yín torí pé ẹ ti dalẹ̀.
Lọmọ èèyàn máa wò ni.
Torí pé ẹ ti dalẹ̀.
Tún orí rẹ gbà, tún orí rẹ gbà jáde.
Gbárí rẹ.
Òjò lóró námúgi.
Ọ̀yá.
Òjò lóró tọ̀ múlẹ̀.
Ọ̀yá.
Ọjọ́ àkẹrẹ́jù bàbá tó
Ẹ gbá dáadáa. Ẹ wo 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 wo, má jẹ́ káwọn yòókù olú ẹ̀ pàkó tó dénú sẹ́ẹ̀lì. Gbogbo agbára tí ń bẹ lára yín ó ti bàjẹ́. Ṣẹ́yìn ti gbàgbé ni? Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi ṣe ọmọ aráyé lóore, àwọn olè lẹ́ fi ṣiṣẹ́ fún. Ẹ ti dalẹ̀ àwọn alálẹ̀, ẹ ti dalẹ̀ àwọn rúmọlẹ̀.
Ẹjọ́ wọn kọ́.
Wo ẹjọ́ wa kọ́ ni gbogbo ń tọ́ ń sọ. Gbogbo ń tà ní, gbogbo àwọn tí à ń ṣe iṣẹ́ yìí fún, àwọn ọmọ olè tá à ń ṣiṣẹ́ fún àtàwọn tí ń tẹ̀ka wọn. Bàbá ṣiṣẹ́ fún wọn tán, wọn yìí ṣe wá dáadáa.
Àwọn ìfimọ̀ wá.
Bí kí wọ́n máa fún wa lówó tí ò tó nǹkan.
Kódà bá a bá tó ṣiṣẹ́ fún wọn tán, wọ́n á tún múra kí wọ́n pa wá dànù. Kódà wọ́n ti panu wa.
Kì í ṣe pé wọ́n múra, wọ́n á máa panú wa nítorí wípé wọ́n mọ̀ pá wa la mà sírí àwọn.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé wàá mọ̀ wípé ìwà burúkú tiyín ó tún ti pọ̀ ju tiwọn gan lọ? Ṣé ẹ̀yin rántí pé ẹ ti rọ́ọ̀bù?
The only phone you have.
Ẹ ti gba owó lọ́wọ́ mi already.
Tó o bá padà tó repeat irú ọ̀rọ̀ mi, n ó fọ́ orí ẹ. I will break your head now.
Ẹ sà, nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ ti gba fóònù kan lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ má tún gba nǹkan kan lọ́wọ́ mi mọ́. Ẹ jọ̀ọ́.
Ṣọ́ọ̀ṣì èrè. Idiot. Bloody fool.
Kí ló dé tó ọ̀rọ̀ ọ̀bù rẹ̀? Kí ló Ọ lójú inú ni.
Ojú ti wá kojú báyìí.
Má bínú, kí ló gbà lọ́wọ́ rẹ̀? Á fọ̀.
Nǹkan tó gbà lọ́wọ́ mi òun ni màá pè sí tó máa wá dá yín lóhùn.
Ó yá, pè pè pè, á fún ọ padà.
Hello. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní reinforcement. I want the three of them arrested now. Huh? Yes, I'm in control.
Ọ̀fẹ́ dalẹ̀ awo nu wọn, ọmọ awo ni ọ̀fẹ́ dalẹ̀ awo nu wọn.
Ẹ̀yin ti dalẹ̀ rúmọlẹ̀.
Ní sùúrù, ní sùúrù, nǹkan kan náà ni a ṣàlàyé ń tọ́ ọ bá fẹ́, àwa ó sì fún ọ.
Ẹ̀yin ti dalẹ̀ rúmọlẹ̀, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ti mú yín, àbá ti mú yín, kò síbi kankan tẹ́ ẹ lè lọ mọ́.
Ọ̀fẹ́ tẹkùn.
Irọ́, irọ́, ọ̀rọ̀ jẹ́ta lẹ́ ń sọ o, kì í sọ̀rọ̀ òní mọ́. Gbogbo nǹkan tó wà lára yín, àwọn alálẹ̀ ti gbà. Gbogbo àṣẹ tí wọ́n fún yín tẹ́ fi ń hùwàkuwà, àwọn alálẹ̀ ti gbà.
Àwèrè ni ó lè ṣèwọ ní irúmọlẹ̀ ni àní ọjà fún ọ níta fún ọ. Dákun sísẹ.
Ọ̀fẹ́.
Gbára rẹ létí, gbára rẹ létí wò ọ ní àyájọ́ onífọ̀tí báwọn kọ́.
Olè ní wọ́n. Àrò mẹ́ta tí kò dọ̀bẹ̀nù kó. Olè, olè ní wọ́n. Alọ́kọ́lóhùn kí gbégbé rí. Tàbá porí akọni, bá porí akọni, tàbá porí akọni mẹ́ta. Ẹ fi dà lálẹ́, ẹ fi dà lálẹ́ gàràgà. Gàràgà o, olè mẹ́ta o, olè mẹ́ta o, ah, eh, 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 eh. Agbára ń bẹ o, ògùn ń bẹ o, ògùn agbọmọlọ́mọ gàlégàlé, àtogun àtogun méjèèjì nílá nílòógùn.